Àwọn kidnapper ni wọ́n ní kẹ́ ẹ lọ sọ ẹ̀dúró ń bí wáyé ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn mọ́tò. Kò sí dọ́tí wọn pààyàn ládùúgbò yìí, kò sí dọ́tí wọn pààyàn ládùúgbò yìí. Ọ̀nà bọ̀ eégún lẹ̀ ń bẹ́ẹ̀, ọ̀nà bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, ọ̀nà eruku ń bẹ́ẹ̀, lọ ẹ wá dúró nínú ìgboro sí.
Ọ̀gá, ọ̀gá, ẹ pé àwọn ẹ pé àwọn.
ALF Yorùbá TV.
Ó di woro sí woro, wọn ti ń fi wèrè wo wèrè báyìí. Mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá. Àmọ́ ṣáájú àsìkò náà, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ jọ gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Òwòròǹṣòkí ní ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí. Àwọn ọlọ́pàá ṣe ìkọlù sáwọn olùfẹ̀hónúhàn lásìkò ìwọ́de àlàáfíà nípa ilé wọn tán wó lulẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n sì ṣe àwọn ènìyàn, wọ́n ṣe wọ́n léṣe o. Ẹni orí yọ ó ti di lérọ̀lọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn agbébọn ṣe ìkọlù sọ́kọ̀ àwọn arìnrìn-àjò, làwọn èrò inú ọkọ̀ bá ṣe bẹ́ẹ̀ forílégbó ní ìpínlẹ̀ Kogi. Lórí ọ̀rọ̀ ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Donald Trump ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ikọ̀ IPOB lórílẹ̀-èdè Amẹ́ríkà ní àwọn tí ń gbáradì láti ṣe ìwọ́de tako ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Washington DC, wípé irọ́ làárẹ̀ fẹ́ wá pa fún Donald Trump. Ọwọ́ pálábá alábọ̀dé ọmọ ìlú tó ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn àti ohun ìjà olóró míì fáwọn agbébọn ti ṣẹ́gi ní ìpínlẹ̀ Zamfara báyìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo, afẹ́fẹ́ wọn fẹ́ àṣírí fùrọ̀ adìyẹ pátápátá porogodo. Ọwọ́ títí àwọn afurasí ọ̀daràn 13 pẹ̀lú ohun ìjà olóró àtàwọn nǹkan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán bá ní àkàtà wọn ní ìpínlẹ̀ Ondo. Látàrí dùgbẹ̀dùgbẹ̀ ìkọlù orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ti ń ṣe bẹ́ẹ̀ fi gbogbo ìgbà lé lójoojúmọ́ báyìí, orílẹ̀-èdè Chad ti gbé àgádágodo ńlá ti ẹnu ààlà tó wà pẹ̀lú àwọn àti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti gbé tìpa báyìí. Ṣé wèrè náà ní ká máa fi wo wèrè báyìí? Àwọn aráàlú ní ìpínlẹ̀ Kwara náà ti yarí mọ́ àwọn ọlọ́pàá ní agbègbè náà lọ́wọ́. Wọn ní owó náà ń gbà lọ́wọ́ àwọn, wọn ò dáàbò bo àwọn ní ìpínlẹ̀ ọ̀hún. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtí láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti àlárọ̀ tó tá a sì dáńtọ́ nípa ìròyìn ajá àbálẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn wípé ká máa lọ, ká sì máa bọ̀, ká máa mú wá fún ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Gbogbo àtẹ̀jíṣẹ́ àti bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa lábẹ́ aṣọ, ó ń wú wa lórí, inú wa sì ń dùn sí. Ẹ ṣeun, ẹ kú fẹ́. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ níròyìn yìí o. Kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńkọ́? Ẹ̀já ṣe bẹ́ẹ̀ ká máa bá bọ̀. Mọlọ́wọ́rọ̀ Ṣòkí ní ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí o. Àwọn ọlọ́pàá ṣe ìkọlù sáwọn olùfẹ̀hónúhàn lásìkò ìwọ́de àlàáfíà nípa ilé wọn tán wó ní agbègbè náà ní ìpínlẹ̀ Èkó, nígbà tí àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún tán ṣe bẹ́ẹ̀ farapa. Lẹ́ni tí ń ṣe ọjọ́ kẹta inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní ẹni tó jẹ́ ajìjàngbara tó sì tún ṣe bẹ́ẹ̀ jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, òun ló ṣe bẹ́ẹ̀ darapọ̀ máwọn olùgbé Òwòròǹṣòkí ní ìpínlẹ̀ Èkó láti ṣe ìwọ́de àlàáfíà lórí bá ṣe ṣe bẹ́ẹ̀ fi ẹ̀hánú hàn wípé ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé lórí bá ṣe wó ilé wọn láì ṣe bẹ́ẹ̀ gba ọ̀nà tó tọ́, ó ní kò dùn máwọn nínú. Lásìkò tí ìwọ́de náà wá lọ náà ṣe ní àlẹ́ wípé àwọn ọlọ́pàá, èyí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó ṣáájú fún wọn, èyí CP Moshood Jimoh, níbi tí wọ́n ti ṣe ìkọlù sáwọn olùfẹ̀hónú ọ̀hún, wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ṣe wọ́n bí ọ̀sẹ̀sẹ̀ ń sojú lásìkò ìwọ́de náà, ètò mú kí Ọmọyẹlé Sowore kó náà tètè bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ kúrò ní agbègbè ọ̀hún. Lẹ́yìn tó kúrò ńbẹ̀ tán ní Sowore ń ṣe àlàyé lójú òpó ayélujára Facebook rẹ̀ wípé òun ti gbọ́ fìrìfìrì wípé níṣe ni ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun ló ti ṣe bẹ́ẹ̀ pàṣẹ fáwọn agbófinró wípé kàn ṣekú pa òun nínú ìwọ́de yìí. Sẹ́ẹ̀sì rántí wípé ṣáájú ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló ti ṣe ìkìlọ̀ fún Ọmọyẹlé Sowore wípé kò gbọ́dọ̀ jáde wá fún ìwọ́de kankan o lórí bí wọ́n ṣe ń wó ilé àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló farapa lẹ́nìí nínú èyí tí wọ́n kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ tí àwọn agbófinró tán gbé nípínlẹ̀ Èkó lónìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ẹni orí yọ ó ti dilé, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn agbébọn ṣe ìkọlù sí ọkọ̀ àwọn arìnrìn-àjò, làwọn èrò inú ọkọ̀ bá ṣe bẹ́ẹ̀ mórílégbó ní ìpínlẹ̀ Kogi.
Òpópónà Ìjọwà Mọ̀pó ní ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lálẹ́ àná tí í ṣe ọjọ́ 2 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé ọkọ̀ tó ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn ní òpópónà Ìjọwà sí Mọ̀pó yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣe bẹ́ẹ̀ dá lọ́nà lásìkò ọ̀hún, níbi tó ti ní àwọn tó jẹ́ arìnrìn-àjò ló ń kálukú bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ sọ̀rọ̀ wípé ẹni orí yọ ó mọ̀ dílé kójú sì mọ́ ríbi gbogbo ara báyìí, òun náà ní oògùn rẹ̀. Níṣẹ́ ṣe náà lẹ́yìn pé ọ̀kan lára àwọn ènìyàn náà, lásìkò tí wọ́n ń jápa sàásálà fún ẹ̀mí wọn, ni wọ́n yìnbọn lu arákùnrin kan èyí tó wà ní ilé ìwòsàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ní ojú móhùnmáwòrán yìí. Nígbà tó sì ní àwọn tó kù tí wọ́n fi orí mù ni wọ́n ṣe bẹ́ẹ̀ wá wọn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì báyìí. Kọlu k'Elédùmarè kó sì bẹ́ẹ̀ sọ gbogbo wọn padà sílé láyọ̀ àti àlàáfíà. Ìpínlẹ̀ Kogi ó ní ìbẹ̀rùbojo ti wà ńbẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ń ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè náà o.
ALF Yorùbá TV.
Student kan ẹ̀, student kan iṣẹ́.
ALF Yorùbá.
Lórí ọ̀rọ̀ tí ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Donald Trump lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ikọ̀ IPOB ní orílẹ̀‐èdè Amẹ́ríkà ti gbáradì láti ṣe ìwọ́de ní Washington DC tí wọ́n fi tako ìpàdé pẹ̀lú ààrẹ orílẹ̀‐èdè náà, wípé irọ́ ńlá ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ wá pa lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ bá ṣe mú wá ní ojúmọ́ mọ́wòrán yìí lóòrọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ti ṣe tán báyìí láti ṣe ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà fún ìpàdé àlàáfíà láàrin ìjọba orílẹ̀-èdè ọ̀hún àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ìdúnkokò wípé àwọn yóò ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí bá ṣe ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè yìí. Ní ṣe ni ìròyìn náà tó wá ń tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn ikọ̀ IPOB, eyín ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi orí oko sọ̀dún, tó sì ti ké síra wọn ní orílẹ̀-èdè Amẹ́ríkà wípé a gbọ́dọ̀ fàyè sílẹ̀ káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu kó tó wá sí Washington DC láti wá tún pa irọ́ fún ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Àtẹ̀jáde ọ̀hún òun ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ akọ̀wé fún ikọ̀ IPOB náà, ìyún Emma Powerful, níbi tó ti ṣe ní àlẹ́ wípé ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀-èdè Amẹ́ríkà, irọ́ ló fẹ́ lọ pa o. Bẹ́ẹ̀ àwọn ò sì ní káwọ́ gbéra, torí wípé kò sí àlàáfíà, bẹ́ẹ̀ ni kò sí ìfẹ́, kò sì sí ìdájọ́ òdodo, kò tún sí ìfàyègbà ẹ̀sìn tó wuni láti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Onítàrẹ bá wá débẹ̀, ẹ ti mọ̀ pé yóò tún lọ dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ ni. Fún ìdí èyí, wọ́n láwọn ń ké sí gbogbo àwọn ènìyàn tó jẹ́ ajìjàǹgbara nínú ilẹ̀ káàrọ̀ òjìrè ìtàn pè ní Yorùbá Nation àtàwọn míì tọ́rọ̀ ọ̀hún kàn wípé ẹ jẹ́ ká jọ dìde, ká sì jọ tako ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé irọ́ ló fẹ́ lọ rí pa lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọwọ́ pálábá alábọ̀dé ọmọ ìlú tó ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn àti ohun ìjà olóró míì fáwọn oníṣẹ́ láabi ó ti ṣẹ́gi ní ìpínlẹ̀ Zamfara báyìí. Gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tán fi léde síta láti orí ìkànnì ayélujára Zagazola Makama X rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé arákùnrin kan ó ní ọwọ́ bà lásìkò tó kó ohun ìjà olóró, ìbọn AK-47 àtàwọn ìbọn míì pẹ̀lú àkàkàmọye ọta ìbọn tó kó wọn pamọ́ sínú àpò ẹja gbígbẹ ìtàn ló fẹ́ lọ́ọ́ rè kó fún àwọn oníṣẹ́ láabi tán wà ní agbègbè Dansadau ní ìpínlẹ̀ Zamfara, léyìí tí wọ́n máa lò láti fi ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè náà. Ní sẹ́nàsẹ́nà àlẹ́ wípé ọwọ́ bá lásìkò tó ń gbìyànjú láti jápa, nígbà tí ọwọ́ sì bá tán tú ẹrù rẹ̀ wò náà bọ oríṣiríṣi àwọn ohun ìjà olóró èyí tí ń wò lójú mọ́ máwòrán yìí tán bá ní àkàtà rẹ̀ pẹ̀lú egbògi olóró ètò tó ṣe bẹ́ẹ̀ kó dání fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ṣe Yorùbá sì níbi ikú lé ò bá pani tó dé ò lè pani. Níbo ni àwọn oníṣẹ́ láabi yìí náà ti ń rí oúnjẹ tán jẹ, tán ti rí omi tán mu, àti ibi tí wọ́n ti ń rí ọta ìbọn tá bá lò ó tán? Èyí tó ń ṣe àfihàn wípé àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan ó ní wọ́n ti gba àbọ̀dè nínú ìlú tó ní kùlùkù wọn tán lè wà, èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ alámì àti alàgàtà fáwọn agbébọn. Nínú ìtọ́wọ́ pálábá ọ̀kan lára wọn báyìí tó ti ṣẹ́gi, tó sì ní ìwádìí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo, ọwọ́ ti tẹ àwọn afurasí ọ̀daràn 13 pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ àwọn ènìyàn náà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, eyín Adébọ̀wálé Làwálì, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Àkúrẹ́, tí ń ṣe olúùlú iléeṣẹ́ ọ̀hún, tí sì ń ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Ibẹ̀ ló ti sọ bímọ wípé nínú ìwádìí àti ìkọlù táwọn ṣe sáwọn oníṣẹ́ láabi afurasí ọ̀daràn ètò nǹkan wọn jẹ́ 13 ọ̀hún, tán sì ṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ 18 ní ìpínlẹ̀ Ondo. Ibẹ̀ lọ́wọ́ ti tẹ 13 lára àwọn ènìyàn 13 ọ̀hún. Ọ̀nà tí ní àwọn rí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, adigunjalè, oníjìbìtì orí ayélujára àti àwọn ajínigbé, léyìí tí wọ́n sì tún ní àwọn míì tán jẹ́ fọ́léfọ́lé wọ́n ń bẹ lára àwọn ènìyàn náà. Ìbọn àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olówó iyebíye pẹ̀lú oògùn abẹnugọ̀ngọ̀ tó fi mọ́ àwọn ohun ìjà olóró míì náà bá ní àkàtà àwọn ènìyàn náà, àti nǹkan tí wọ́n jí gbé bíi wáyà náà àti ti transformer etí owó rẹ̀ tó wúra dáadáa. Gbogbo wọn báyìí náà ni wọ́n kọjú wọn sílé ẹjọ́ lẹ́yìn tí ìwádìí wọn tó bá ti fojú hàn tán. Látàrí dùgbẹ̀dùgbẹ̀ ìkọlù orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà yìí tó mì lókè báyìí, orílẹ̀-èdè Chad ti kéde wípé kí wọ́n gbé àgádágodo ńlá ti ààlà wọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà o. Lẹ́yìn ìròyìn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump wípé ká máa gbáradì lórílẹ̀-èdè Nàìjíríà páwọn ṣe ìkọlù sí wa látàrí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi, nínú èyí tí Donald Trump tó fi léde síta, níṣe ní orílẹ̀-èdè Chad láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ tiwọn lọ́hùn-ún, Mahamat Idris, ló ti kéde fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Chad ọ̀hún wípé ẹ tètè pa kìtìmọ́lẹ̀ kẹ́ lọ rè gbé àgádágodo ńlá ti ẹnu ọ̀nà àbáwọlé tó wà ní àárín orílẹ̀-èdè Chad àti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ń ṣe ààlà wa méjèèjì, ibi tí ó wù ká ti lè fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́, torí wípé ìkọlù orílẹ̀-èdè Amẹ́ríkà sórílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé fi ọwọ́ yẹpẹrẹ mú. Bẹ́ẹ̀ làwọn ò fẹ́ kí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán fẹ́ ṣekú pa ní orílẹ̀-èdè Nàìjíríà káráyè rápálá wọ orílẹ̀-èdè Chad. Fún ìdí èyí, ẹ lọ rè gbé àgádágodo láti o títí di àkókò tí nǹkan míì tí ó fi fara re tí ó fi fihàn sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ààlà orílẹ̀-èdè Chad. Ó ti di woro sí woro, wèrè náà la sì fi ń wo wèrè lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Kwara yarí mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọn ní owó tán gbà lọ́wọ́ àwọn ó ti pọ̀ jù nígbà tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn wọn gbé tí wọ́n rí nǹkan kan sí sí i. Ní agbègbè Òsì ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara ó ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé lẹ́nìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn ọ̀dọ́ langba àtàwọn arìnrìn-àjò tán lójú òpópónà ní Òsì yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ yarí mọ́ àwọn ọlọ́pàá tán wà ní agbègbè náà, tán yarí mọ́ wọn lọ́wọ́ kan lè wípé gbogbo àyè tó yẹ kẹ́ ẹ dúró sí, ẹ kọ̀, ẹ lọ dúró síbẹ̀. Wọ́n ń ṣekú pa àwọn ènìyàn wa, wọ́n sì ń já àwọn ènìyàn gbé. Eruku bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ẹ lọ, Babalá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ẹ lọ, àtàwọn agbègbè míì ní ìjọ ní ìpínlẹ̀ Kwara. Ó ní ẹ wá dúró sínú ìgboro ìlú, ẹ ń dá ọkọ̀ lọ́nà, ẹ sì ń gbowó lọ́wọ́ wọn. Eléyìí ti sú wa, a lè forí tì mọ́. Fún ìdí èyí, ẹ jẹ́ kájọ ṣe bẹ́ẹ̀ máa gbé fọ́nrán ara wa síta kí gbogbo ayé bá wa rí i, kájọ dá wàhálà ọ̀hún sílẹ̀ kójú gbogbo wa hàn kedere sáwọn ọmọlédè Nàìjíríà. Òun náà ní àlàyé táwọn ènìyàn náà ń ṣe nínú fọ́nrán ètò ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé wọlé ní ìgbẹ̀yìn ìròyìn wa fún ti àsìkò yìí.
Ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni wọ́n ní kí ẹ lọ ọmọ máa kí dábàá. Àwọn dúró ń bí, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ọkọ̀. Àwọn kí dábàá ni wọ́n ní kí ẹ lọ sọ ẹ dúró ń bí wáyé, ẹ ń gbowó lọ́wọ́ àwọn mọ́tò. Kò sí dọ́tí wọn pààyàn ládùúgbò yìí, kò sí dọ́tí wọn pààyàn ládùúgbò yìí. Ọ̀nà bọ eégún lẹ̀ ń bẹ́ẹ̀, ọ̀nà bó lẹ́ ń bẹ́ẹ̀, ọ̀nà eruku ń bẹ́ẹ̀, lọ ẹ wá dúró nínú ìgboro sí.
Ọ̀gá, ọ̀gá, ẹ pé àwọn kí ni wọ́n pè ẹ pé àwọn.
Àjọ mọ fídíò ara wa ni ìjà fún yín. Àjọ mọ fídíò ara wa ni, àjọ mọ fídíò ara wa ni, àjọ bá yá ara wa jẹ́ ni. Wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni wọ́n ní kí ẹ lọ ọmọ máa kí dábàá. Àwọn dúró ń bí, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ọkọ̀. Àwọn kí dábàá ni wọ́n ní kí ẹ lọ sọ ẹ dúró ń bí wáyé, ẹ ń gbowó lọ́wọ́ àwọn mọ́tò. Kò sí dọ́tí wọn pààyàn ládùúgbò yìí, kò sí dọ́tí wọn pààyàn ládùúgbò yìí. Ọ̀nà bọ eégún lẹ̀ ń bẹ́ẹ̀, ọ̀nà bó lẹ́ ń bẹ́ẹ̀, ọ̀nà eruku ń bẹ́ẹ̀, lọ ẹ wá dúró nínú ìgboro sí.
Yorùbá TV.
Ó yẹ káàbọ̀ padà. Yóò bá ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlẹ̀ oníkọjá ìpéǹpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ́ ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà sì lèmi jẹ́ ní orúkọ mi ò ní yí padà. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó níbi tó ti ń ṣe àlàyé lórí ìwọ́de tó wáyé lónìí, ohun táwọn náà sọ nípa ìkọlù tó ṣe sáwọn olùfẹ̀hónúhàn. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ báyìí.
Nigerian economy, and not only on the economic side, even to the survival of humanity, and mostly thousands and Thousands of people who are commuting through Lagos, possibly from the island to the mainland. We have made massive deployment to ensure that they are safe. We got actionable intelligence that Sowore and his miscreants and Goodluck, because he's one of them, because it's only somebody that needed his head to be examined who contemplate blocking the Third Mainland for whatsoever reason. We are not going to condone any protest on the Third Mainland Bridge, whether it is peaceful or otherwise. This is the fact that a lot of Nigerians and Lagosians that have medical concern that are transmitted through the Third Mainland Bridge, and equally people who are traveling in and out of Nigeria that are equally commuting through the Third Mainland Bridge. And
ALF Yorùbá TV.